Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Hi guys, Juliet Adekola Shewa. Yorùbá ni mí. Good evening. Ẹ kú gbádùn. I'm so tired. Ṣé àlàáfíà mo bá yín? Kí ló ṣe Zuckerberg? Ṣé íńtánẹ́ẹ̀tì mi ni? Zito Gbaski, I'm fine. Ṣé wà okay? Yeah. Ẹ bá wa share fídíò yìí. Adẹ̀kú palẹ̀mọ́ ọ̀la. Tomorrow is Florida birthday. The youngest CEO, the youngest billionaire ever. Ọba Ṣetánmákù, the youngest star. Ògo tó gbógo mi. Akúpalẹ̀mọ́ ọ̀la. Mo hunt, ṣé wà okay? Ṣé wà okay? Ṣàlàáfíà mo bá yín. Ẹ kú gbádùn. Ẹ bá mi invite àwọn ọmọkọ́mọ tó máa ń bú Yèyé Mẹ́ṣọ̀. Ó dàbí nǹkan tí Davido ṣe. Tí Davido ṣe ni Yèyé Mẹ́ṣọ̀ máa ṣe ń sìn. So that a lè máa dínkù díẹ̀díẹ̀. Nǹkan tí Davido ṣe, òun ni Yèyé Mẹ́ṣọ̀ máa ṣe ń sìn. Ẹ bá mi invite àwọn ọmọkọ́mọ yẹn kan súnmọ́ bí. Kudos to Davido. Kudos to Davido. Òṣìmádé Ẹ̀kalẹ́ o. Basirat ọ Basira Rónkẹ́ ẹ̀ńlẹ́. Anífowóṣe ẹ̀kalẹ́. Davido ti ṣe bẹbẹ. Àwọn ọmọ òfò, àwọn ọmọ òṣì, àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ àgbákò tó ń rólówó sójú. Tó máa dédé wá fún olówó, wọ́n ti rán lè lẹ́wọ̀n báyìí. Yeah, Sadiq Shina ẹ̀kọ́ lé bàbá mi. Àwọn ọmọ òṣì, àwọn ọmọ tí ìyá wọn ò kọ́, ẹ̀rí wíìgì ẹ̀bí wíìgì àwọn ará ọ̀run. Olòṣì ọmọ ọmọ ọ̀ràn kíran, àwọn ọmọ òfò, àwọn ọmọ ìyà, àwọn ọmọ olóṣì. Ṣe máa ń bú Yèyé Mẹ́ṣọ̀ kiri nìyẹn. Now, Davido ti arrest gẹ́ yìí torí comment òṣì tó kọ, ó tún ṣe update fún Davido. Davido ò mọ rí o, ẹni ìjà ò bá ẹ̀ka lẹ́mà. Grandma wa tó wà spicy ẹ̀ka lẹ́mà. Ṣe rí arábìnrin tẹ̀ ń rí mi rò bí ẹ ti rí news yẹn. Nǹkan tí Yèyé Mẹ́ṣọ̀ máa ṣe fáwọn ọmọ yẹn ń sìn nìyẹn. Ẹni tó bá fẹ́ sunkún ẹjọ́ ó kékú. Now, Davido arrest arábìnrin yìí. Kí ló fà á tí Davido fi arrest ẹ̀? Gbogbo yín ẹ̀ mọ̀, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Torí ó ti ń trend lórí Twitter àti Instagram. Àtàárọ̀ ni mo ti rí, bó torí pé ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo lá appointment ní school mi. Torí mo máa bẹ̀rẹ̀ school níjọ́ Monday. I'm going back to school on Monday. So àwọn ìrìn yẹn ni mo lọ rìn látàárọ̀. Mo ti rò bí àmàrà yìí analyze video yìí Mẹ́ṣọ̀ ni, but ah, I'm so tired. So máa wò pé kí n rọra fi lè kí n rọra ṣe lè once and for all since tọ́lúdé wà ń bí lọ́la. So I'll be able to do Yèyé Mẹ́ṣọ̀'s video tomorrow and celebrate Ọba. Now, ṣẹ́rí gẹ̀ yìí, ẹ mọ̀ pé ó ní five album tí Davido, ẹ mọ̀ pé Davido after tó ti ṣèyàwó, ó take off media, àwọn àtìyàwó ẹ̀ wọ́n jọ lọ enjoy ara wọn. So ó wá padà wá, wá lòun fẹ́ ju orin síta.
Now look at this girl. Mi mọ bí sí Davido wà tó ṣàtìyà fọ́tò. Bí ọmọbìnrin yìí ṣe comment nìyẹn o. Ó ní, "Album sinking in chart like his son sunk in water." Ó ní orin tí Davido fẹ́ release síta, orin ẹ̀ ó sink, ó sink bí ọmọ ẹ̀ tó sink tó bí ọmọ ẹ̀ tó kú sínú omi. Nǹkan tí gẹ̀yẹ́ kọ fún nìyẹn o. Ó ní Davido's five album, because orin márùn Davido fẹ́ jù síta. Ó ní Davido five album is currently at 24 on the worldwide Apple Music album chart. Morayo witnessed the success of her son before she passed than Ife that took Davido career underwater with him. Pikin drown, career sink. Ó ní ọmọ Davido tó ṣaláìsí, ó ní ó kó career Davido, ó ní wọ́n jọ sink sínú omi. Ìyẹn ọmọ burúkú yìí ló sọ bẹ́ẹ̀ o. Ọmọ òṣì, ọmọ òfò, olóbi tó pèrè láríkẹ́. Ṣe ti rí àwọn ọmọ Yorùbá? Ṣe ti rí wọn? Tẹ́ bá dẹ̀ wádìí ọmọ ẹ lọ àti bí Yèyé Mẹ́ṣọ̀ náà rí. Yèyé Mẹ́ṣọ̀ lórí bí àwọn bá ṣe. Ó ní ọmọ èèyàn tó kú nínú ìkorò, nínú ìbànújẹ́, Davido sọmọ nù tí Davido máa fi jáde láyé, kò lè get over ọmọ ẹ̀ tó kú yẹn. Ìwọ wá lọ kọ́ síbẹ̀ wípé ọmọ ẹ̀ tó kú yẹn o, ó kó career ẹ̀ lọ, wípé bọ́mọ yẹn ṣe ọmọ yẹn, ẹ mọ̀ pé ọmọ yẹn, accident omi ló ṣe ọmọ yẹn, wípé ọmọ yẹn náà wá kó career Davido lọ. Ó wá sọ pé mama gone, gbẹ̀du gone. April 26 ló ṣe update yẹn. Mo sure pé update yẹn wá go viral. Davido wá rí náà, wọ́n ti pick it up, wọ́n ti pick it up, wọ́n ti lọ tì mẹ́wọ̀n. Tọ́ba máa sọ́nsìn, wọ́n á ní Davido fẹ́ fọwọ́ lágbá lójú ni. Ṣe ń rá àwọn ọmọ òṣì, àwọn ọmọkọ́mọ yìí kọ́ máa comment nǹkan ìbànújẹ́? Nǹkan táwọn olówó ilé ṣe fún wọn ni pé kọ́ máa pick wọn up, kọ́ dẹ̀ máa lock ìyálà ìyá wọn up. You will never see me, even gbogbo àwọn tó jẹ́ ọ̀tá Yèyé Mẹ̀ṣọ́, you will never see me go and comment on their, you will never see me there. Ẹlòmíì lórí burúkú ṣọ̀kan kíkú wọn, wọ́n á rí fídíò Lizzy Anjorin, wọ́n á rí fọ́tò Yèyé Mẹ̀ṣọ́, wọ́n á rí kinní, wọ́n máa kọ òṣì síbẹ̀. So tó bá ti ń pick wọn bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ pé ọdún 3, ọdún 4 lọ́lọ́ ń jù wọ́n síbẹ̀, there is nothing bad. Now look at this one now. Ilé yóò rí ìyá rẹ̀ tọ́. Tó bá rí ìyá rẹ̀ tọ́, á mọ̀ pé wọn ò kì í fi òkú ọmọ búyàn. Kálẹ̀ tó ṣẹ̀ ń sìn ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní kéèyàn ṣẹ̀ kọ́ ní ara ìjà lẹ́yìn wà, ọ̀tọ̀ ní kéèyàn máa ṣaburú kọ́ ní pé òkè o, kẹ́yìn náà ṣaburú fún kó fìlẹ̀. As at today, mi ò tí ì rẹ́ni tí Davido ṣe aburú sí lórí social media yìí. As at today, wípé à aríbi tí Davido ti ṣe aburú o, aríbi tó ti fọwọ́ lágbàáyàn lójú o, a máa sọ pé òkè, ṣèbí Davido náà máa ń ṣe aburú. But as at today, àti ìrìbí tí Davido ti ṣe aburú fún yàn o. Àti ìríbi tí Davido ti ṣe aburú débi pé media gbé o. Àwọn ọmọ òṣì, ọmọ ìyá, ọmọ òfó pera ẹ̀ ní Àríkẹ́. Ó ń pẹ́ kí prison tó kẹ́ mọ́ ibi tí Davido gbé lọ. Davido gbọ́dọ̀ jẹ́ wọ́n fi ilẹ̀ ó jẹ́ ó kú síbẹ̀, jẹ́ kó kú síbẹ̀. Tó bá tún ayé wá, arántí ikú tó pa. Ṣèbí social media ní látìgbà tí Gistlover ti gbé blog dé báyìí ní bullying ti pọ̀. Ẹ ṣàkíyèsí, látìgbà tí Gistlover tó ti gbé blog yẹn dé, tó ti ń jẹ́ Gistlover báyìí, làwọn ọmọ òṣì, àwọn ọmọ ìyá, àwọn ọmọ òfò, àwọn ọmọ àgbákò, àwọn ọmọ òfò, àwọn ọmọ tó yẹ pé ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe àwọn báyìí, kọ́ lọ dà wọ́n sínú gbó Sambisa, kọ́ tiẹ̀ lọ lo oṣù kan, oṣù 2 ńbẹ̀, táwọn Fúlàní herdsmen kọ́ lọ dó wọn pamọ́ bẹ̀, àbí kí àwọn Boko Haram kọ́ lọ fi okó wọn gbọ̀lọ̀gbọ̀lọ̀ yẹn ìtọ́ fi kọ́ àwọn ọmọ Chibok, kí àwọn Boko Haram kọ́ return àwọn ọmọ Chibok, kọ́ wá kọ́ àwọn ọmọ òṣì, kọ́ dó wọn nídìí, kọ́ dó wọn lóbò, kọ́ dó wọn létí, kọ́ dó wọn nímú, kọ́ dó wọn ní gbogbo ibi tí ìwò wà lára wọn, kọ́ fi okó dá pátá sí ilé ayé wọn, tó wọ́n máa ṣánkú dànù, kó ṣánkú mọ́ abẹ́ wọn bẹ̀. Ẹ́ ní now Davido has arrested her. So sweet and so super. I think this is what Yèyé Mẹ̀ṣọ́ will be doing now.
Nǹkan tó yẹ kí Yèyé Mẹ́ṣọ̀ èyí tó bá ti kàn ṣe fídíò òṣì tó láyàláyà tó call Yèyé Mẹ́ṣọ̀ out, they should pick that person up. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, you will see that the social media will be regulated. Now look at this one now. You never know what Davido is passing through. You comment pé ọmọ kú, career ẹ̀ kú, ọmọ kékeré, olórí burúkú, ọmọ òfò, àwọn ọmọ òṣì, àwọn ọmọ ìyà. Imagine kọ́ máa bẹ̀rẹ̀ sí ní gbé wọn, kọ́ máa gbé wọn. Ìtẹ́ bá ti ṣe fídíò fún Yèyé Mẹ̀ṣọ́ ń sìn tán ti mọ ibi tó wà, kán gbé. Kódà kó bá àìdí ojú, tó bá jẹ́ any blogger tó bá ti share video, such a video, wèrè tó bá ti pera ẹ̀ ń blogger tó kàn lọ sí page kan tó pera ẹ̀ ń bẹ́là tó lọ cut such a video. Mo rí wàkábà tó lọ gbé fídíò bí tó ti ń bú Yèyé Mẹ̀ṣọ́. I'm coming for that video. Lọ bèrè ayé lọ́wọ́ Obun Blogs. Ó tún wá láyà, ó gbé fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ sí láyé, ò ní ṣerú ẹ̀ mọ́. Lọ bèrè lọ́wọ́ Obun Blogs. Fídíò ara ẹ̀ ló ṣe, ó gbé fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ sí ni, ó dẹ̀ dárúkọ wọn bẹ̀. Ó tún wá láṣọ nípa a strike ẹ̀, àgbé page ẹ lọ. Tí n bá strike page yẹn lẹ́ẹ̀mejì sí, page yẹn máa lọ for life. A sì strike ẹ làwọn kan ń sunkún lọ́gbẹ́nu sókè bígbà tí màálù bá rọ̀bẹ, bígbà tí màálù bá gbọ́jọ́ kú, lọ́gbẹ́nu sókè lọ́ ń bú wa pa àníṣẹ́. Tá a bá tún strike ẹ̀ ń sìn, torí àríbi tó fi ń bú Yèyé Mẹ̀ṣọ́ tó mú tó lọ gbé síbẹ̀, ó tún wá láyà láyà, ó gbé fọ́tò Lizzy Anjorin síbẹ̀, àbí ó láyà láyà, ó ń gbé síbẹ̀, ó wá kọ síbẹ̀ pé nǹkan tó rí lórí media ló ń gbé o, nǹkan tó rí lórí media ló ń gbé. Tá a bá wá fọwọ́ kan péjì yẹn ń sìn, tá a fún ẹ ní strike bí ẹ̀ẹ̀mejì, wọ́n wá sọ pé ẹ Zeemama ló jẹ́ kó delete page. A kàn yọ fídíò Yèyé Mẹ̀ṣọ́ sí níṣẹ́ lẹ́ ń sunkún because you purposely open that page because of Lizzy Anjorin. You have no content, you have no content. Ẹ gbogbo yín olórí burúkú yín, táyé yín ti bàjẹ́, ẹ ní content, ẹ máa ṣí page. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ ní content, kí lẹ ṣí page fún? Ṣé dandan ni kí gbogbo yín jẹun lórí Facebook ni? Ṣé dandan ni kí gbogbo yín jẹun lórí Facebook ni? Tí Zuckerberg ò bá bẹ̀rẹ̀ sí ní ṣe monetization, à ní rí yín náà. If you don't know you don't have content, lọ máa fídíò ìyá ẹ. O lè ní kí ìyá ẹ ṣí òbò ẹ̀ yẹ̀pẹ̀yẹ̀pẹ̀, kó gbé kámẹ́rà sí òbò ìyá ẹ bó ṣe yẹ̀pẹ̀yẹ̀pẹ̀, kó máa gbé sórí òbò ìyá ẹ sórí Facebook. Kò sẹ́nìbọ̀ tó máa bú ẹ sọ òbò ìyá ẹ ni. Ẹ ní content, you will open it on someone's bitterness. What sort of nonsense is that? Irú rubbish wo nìyẹn? Ẹ. I said time to sleep. Kẹ́yìn lọ sùn, ẹ̀ ní sùn. Ẹ aago 10 ti lú, ẹ̀ lọ sùn. Ẹjọ́ yín kan torí ẹ̀ lọ school lọ́la. Nonsense and ingredient. Yèyé Mẹ̀ṣọ́ now, ọmọ kọ́tọ́ wọn máa ṣe fún gbogbo yín nìyẹn sìn. Davido ń sìn kò lè stage show, ó yá gbé wèrè, ó yá lọ gbé wèrè kó lọ máa explain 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 ní police station lọ́gbà ẹ̀wọ̀n ńbẹ̀. Ṣé mọ̀ pé irú eléyìí sì tó ẹ́ pọ̀, ọdún kan ló lò lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ti gbàgbé ẹ̀ síbẹ̀ nìyẹn. Tó máa padà jáde, ṣé mọ̀ ń sì pé kò ní máa comment mọ́ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn, a máa regulate social media. Ẹ wo àwọn ọmọ olóòórùn, ẹ máa rí mi báyìí, gbogbo ìbẹ́ ló kún ẹnu ẹ̀, a máa ṣe show fún Lizzy Anjorin. Lizzy Anjorin, come over here. Àwọn olórí burúkú tó pera wọn cut and sew, wọ́n á lọ máa cut ẹ̀, wọ́n á máa cut ẹ̀, wọ́n á máa cut ẹ̀, wọ́n máa cut ẹ̀. Ẹ má worry, gbogbo ilẹ̀ máa gba strike. Orí yín burú, orí yín burú, ẹ orí yín burú. Àwọn ọmọ òṣì, àwọn ọmọ òfò, wọ́n máa cut ẹ̀, wọ́n máa pera wọn ní cut and sew blogger. Ẹ ti ṣí èrè, gbogbo yín máa bá péjì yín jẹ́ nílé ayé yín. Ẹ lọ́ máa fídíò bò ya yín, oko bàbá yín, bí bàbá yín ṣe dóya yín lóyún, irú style tó ṣe gbogbo ẹ̀ ló yẹ kẹ́ lọ́ máa ṣe document, kẹ́ máa gbé o bí ìyá yín àti bàbá yín ṣe pàdé, kẹ́ máa gbọ́n ṣe ìyí tí yẹ tó dẹ̀ pé olóṣó ní ìyá ẹ̀, ìyá ẹ̀ kàn re oyún ẹ lójú títì ní. Ẹ lọ gbé story ìyá yín wá. Leave Lizzy Anjorin story alone. Leave Lizzy Anjorin. Àti gbọ́ ọ̀rọ̀ Lizzy Anjorin àti táyà. We have listened to her story from your side. We have tired. Ẹ lọ gbé tẹlomi wá. Ṣé Lizzy Anjorin nìkan ló wà Nàìjíríà ni? Ṣé Yèyé Mẹ̀ṣọ́ nìkan ló wà láyé ni? Àwọn ọmọ òṣì, àwọn ọmọ ìyá kọ́mọ̀ tí tọ́ kámẹ́rà báyìí, Lizzy Anjorin ni. Wọn ò ní content nígbà tí ayé ti tiwọn náà tó wọn jẹun. Táyé yín bá tó yín jẹun, story ara yín ló yẹ kẹ́ wá sọ. Ìgbésí ayé yín tó ti kan, tó ti dojú, tó ti jóná, táyé yín ti tapàwò, nǹkan tó mú yín ṣerú ayé, tó mú yín ṣakóbàtà fẹ́ gbé, gbogbo ẹ̀ ló yẹ kẹ́ wá sọ. Ẹ̀yin ọmọ òṣì, ọmọ òfò, ọmọ òfò, olórí burúkú, àwọn ọmọ ọ̀ràn kíran, àwọn ọmọ ìyà ẹ orí burúkú tí ìyá yín ṣe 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 tẹ́yìn ọmọ òfin là lábẹ́ òun náà lẹ́túra wọlé. Davido, kudos to you o. Èmi kú ẹ̀jẹ̀ gan, mo like ẹ̀ pé òkan tí ẹ̀ gbé kọ́ lára àwọn ọmọ òṣì tọ́pẹ́ àwọn ní student Gistlover àbí student amẹ̀bọ̀. O ti bá wa mú kan balẹ̀. Please, Davido, we need more more of them.
Ọmọ bàbá olówó ti rán ilé lẹ́wọ̀n. Davido jẹ́ nǹkan rìn ẹ̀jàre. My papa don dey spend money since 1964. Hey, we dey give them treat they never see before. Money dey waya waya. Enjoyment, my brother Davido. Let them make them come. You want the dollar? Eh, I want the dollar. I go scatter paluba. Davido, you go spend the rubber on top Natasha. Wo, sórí Davido tó tiẹ̀ gbé wọ yìí, dọ́là ló máa fi ba tiẹ̀ jẹ́. Tó bá ti fáwọn ọlọ́pàá ń dọ́là, wọ́n máa ó máa jẹ́ra sí police station. Olùsí lọ́ta sí Davido, ó máa jẹ́ra sí police station nípò kan tí ẹ̀ bú ìfẹ́ níyìn. Àbí kí lórúkọ ọmọ Davido, ọmọ tí Davido treasure, ọmọ tó yẹ pé Davido lè get over ọmọ yẹn tó máa fi jáde láyé, because he invested in that child, he invested in all everything about his life. Ó wá lọ fi òkú ọmọ bu ó ní ṣáwọn tó dàjẹ́. Davido jọ jẹ́ kó má jẹ́ kó ṣe gbangba tírídìgbà ní inú prison. Kùjẹ́ ni kò gbé lọ, Kùjẹ́ prison l'Àbújá lálágbọ́n, àbí kó bá gbé lọ Ìlọrin, ibẹ̀ ló máa ti fa case ẹ̀ tó máa gùn. Ẹ de ah, ọkọ mi ti dé. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Báwo ni iṣẹ́? Ṣé tàbí dúdú ni? Ah, ah. Kí ló dé tí a bá ṣe nígà wọlé? Ṣe o ṣe nígà bọ̀ ń bíṣẹ́ ni? Ṣé àwọn girlfriend ẹ wà ń bíṣẹ́ ni? Ilẹ̀ lọ gbé nígà wọlé, ó tún ságì láì ṣe malians. Kí ló tó ń ságì? Owó ṣòkòtò bí ṣe wà ń ságì? Ṣé ká máa sá lọ ń sìn ni? Nígbà tí èèyàn ń bọ̀ láti ibiṣẹ́ tó ságì wọlé, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ṣé ẹ bùgà fún wa ni? Davido, jẹ́ torí Ọlọ́run, àwọn ọlọ́pàá tó gbé, ẹ jẹ́ bá mi bẹ̀ Davido, ọmọ bàbá olówó, 30 billion for your account. Jẹ́ torí Ọlọ́run, ọmọ yìí ó ti bú yèyé mẹ́sọ̀ rí. Jẹ́ torí Ọlọ́run, àwọn ọlọ́pàá tó gbé, bá ń fún wọn ní $100, bá wa fún wọn $100, jẹ́ kàn tí mọ́ bẹ́ẹ̀. Àlọ́ lámilámi ni wọ́n sì pọ̀ tó máa bá wa gbé àwọn student wèrè tó ń build ke. Lára àwọn student tó ń fún tútù kọ̀bọ̀ lélẹ́yìí o, tí gbé pósí tó ń fún 4,000 5,000 lóṣooṣù, ṣẹ́ ti rí wọn? Á kàn kó àwọn ọmọ òṣìjọ, á máa kó wọn jọ, á máa ní òun fún wọn 10,000, kọ́ máa búyàn kiri, kọ́ máa bú Lizzy Anjorin kiri. Gbogbo yín pátápátá, ẹ̀wọ̀n nílé yín, ẹ̀wọ̀n lẹ máa kú sí, ẹ̀ ní bọ́m̀bẹ̀, ẹ̀ ní bọ́m̀bẹ̀. Wèrè kan wà tí èyí mẹ́sàn play video ẹ̀ ọ̀la ọ̀tún ọ̀la oníbẹ̀dẹ̀ Florida. Mo lè wá analyse ẹ̀ lọ́la náà tí èyí mẹ́sàn ń play ẹ̀. Oríṣiríṣi fídíò làwọn èèyàn ti sẹ́. Ó tiẹ̀ ní woman kan, fídíò 78 ló send sí mi. Ah, èèyàn kan, 78 video. Oh my goodness, it's too much. Ẹ tó fi ń bully Yèyé Mẹ̀ṣọ́. Imagine, every day Lizzy Anjorin come over here, every day Lizzy Anjorin come over here. What an insult, what an insult. Kò ní dá fún ẹ tó subject Yèyé Mẹ̀ṣọ́ sí public ridicule lórí social media. Ohun tó ò ní ṣoríire, ohun tó máa ráre ayé ni. Àwọn ọmọ ẹ̀ máa bó ṣe ráre ayé làwọn ọmọ ẹ̀ náà ṣe máa ráre ayé. Gbogbo ẹni tó subject Lizzy Anjorin fún public ridicule, public bullying, ẹ ní ṣàwọn tó dàjẹ́, ẹ máa ṣòfò ni. Gbogbo ibi tẹ bá ń dé báyìí, ẹ máa pàdé òfò, ẹ rí òfò. Èèyàn lórí burúkú akóṣìbérò yìí. Ah, very stupid. Nígbà tí èèyàn upload orin tó dẹ̀ lọ kọ́ síbẹ̀ pé career ẹ̀ ti sink bí ọmọ ẹ̀ ṣe sink. Ah, ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ ìbànújẹ́ ni. Tí Davido bá rí kíní, how do you think he will feel? Èèyàn tó sọmọ nù tí ò lè get over it, ó ní career ẹ̀ sink bí ọmọ ẹ̀ ṣe sink. Àwọn olórí burúkú, ọmọ ọ̀ràn kíran, ọmọ òṣì, ọmọ tó pé bọ́ ṣe arrest ẹ̀yẹn, ó yẹ kó lọ jù sínú ọ̀dọ̀ Shekau ní Shekau ní Sokoto nílẹ̀ Sambisa, kọ́ ní kí yẹn fi oko burúkú oko mọ́là kó fi dópa. Ọlọ́run, oko mọ́là, kọ́ lọ fi oko mọ́là kọ́ fi dópa. Ọmọ òṣì, ọmọ ìyà, ọmọ ọ̀ràn kírun. Very stupid set of people. You will never mind your business. Someone will upload video, you will poke your nose your mouth. Eh? Nǹkan tí èyí mẹ́sàn-án máa ṣe fún yín sí nìyẹn. Nǹkan tó máa ṣe fún yín sí ni irú ẹ̀yin ọmọ òṣì tẹ́ ẹ̀ rí ìyàtọ̀ yín yẹn. Ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ ìyà, ẹ̀yin ọmọ alágbàkó tẹ́ tẹ́ tọ́ rí ìyàtọ̀ yín. You just see some people with their oh lóde tẹ́lẹ̀ yìí tí bá ṣàtúnṣe ṣó lélẹ̀ máa pè mí. Ó bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn jàre, jẹ́ ń pè padà.
Tí wọ́n bá ń ṣe show ló máa pè kiri. Ń bọ̀. Madam, wetin happen? I dey on live program. Wetin happen? Wetin happen? Ah, ah. Wetin dem come pack? Maybe I go call your husband, make he come pick am back, abeg. Ah, make dem come pick am back. I dey come, make I finish my live program, I will call you. Yeah. Ẹ má bínú jàre, ẹ kálẹ́ jàre.
Good night, Mama.
Good night, choose. Bis morgen. Bye. Ẹ má bínú jàre. Ẹ̀yin tẹ́ ṣe ń join wa, tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, arábìnrin Davido ní kó lọ arrest. Ṣó ti yé yín? She's a Twitter influencer. Wọ́n lè yẹ kó jẹ́ Wizkid fan, ṣe ṣe rí bẹ́ẹ̀ yẹn. Ó made post lórí ọ̀rọ̀ ọmọ Davido tó kú lọ́dún 2 sẹ́yìn. Now Davido ṣe orin márùn-ún, gbogbo alámọ̀ pé nígbà tí Davido ṣe ìgbéyàwó, ó dẹ̀ lọ ṣe kíni, ó lọ bóyá ó lọ fún ìyàwó ẹ̀ látẹ̀ńṣọ̀n, kò kọrin, kò fi bẹ́ẹ̀ kọrin, ó kúrò lórí mídíà, ó lọ fún ìyàwó ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ attention. Now ó wá padà, wọ́n fẹ́ release orin márùn-ún. Ọmọ burúkú, ọmọ òfò, ọmọ ìyà, àwọn fans Gistlover, bó ṣe bọ́ta nìyẹn, ló bá lọ bú Davido pé career Davido ti wọmi bí ọmọ ẹ̀ ṣe wọmi, wípé ọmọ Davido tó kú ìyẹn Ifeanyi, wípé bí ọmọ yẹn ṣe kú ló gbé glory ògo Davido lọ. Kò fíù bí now nǹkan méjì ló fi sọ̀kò pa Davido. Ó fi òkú ọmọ ẹ̀, ó fi sọ̀kò pa, ó dẹ̀ tún wá fi ọrọ̀ ajé ẹ̀, ó fi sọ̀kò pa. So mo sure pé ọ̀rọ̀ yẹn máa bá Davido níbi tí ò dáa. Ẹ mọ̀, kò sẹ́ni tó máa sọ orú ẹ̀ sí tí ò ní sunkún, tí ò ní bara jẹ́, tí ò ní kò sí bó tàn ṣe lè lówó tó igbó nǹkan tí ẹ̀ fi òkú ọmọ ẹ̀ wọ́n fi bú yẹn. Ah, ó ní agbára. So Davido ti wá order arrest ẹ̀. Yé fìlà wọn mà ṣì bọ̀, wọ́n ti arrest ẹ̀. Fídíò yẹn, kí ni yẹn, update yẹn ti ń trend lórí Instagram àti Twitter, kódà gbọ́n ti dórí Facebook, àwọn èèyàn ti gbé. So Davido ti ní kó arrest ẹ̀. So kí ni yẹn lèmi wá gbé wá pé nǹkan tí èyí mẹ́ṣọ́ mọ́ máa ṣe ń sìn fáwọn ọmọ yẹn nìyẹn. At least wọ́n máa gbé wọn bí dórí 10. Tó bá gbé wọn, wọ́n máa gbé wọn lọ síbi tó ti gbọ́ Yorùbá, kọ́ gbé wọn, lè gbé wọn lọ ilẹ̀ Haúsá ní ọ̀dọ̀ àwọn jèríjèrí ẹ mọ̀, àwọn Haúsá jèríjèrí yẹn, àwọn oníṣèrí á lọ ibẹ̀ ni kọ́ máa gbé wọn, kọ́ wá kó àwọn Haúsá tó ní oko bí oko ẹṣin, kọ́ á ní kọ́ máa deposit oko sí wọn lóbù, kọ́ fẹ́ dó wọn pa. Wọn ní láti tì wọ́n mẹ́wọ̀n, wọ́n máa dó wọn pa tí òbò wọn yá ẹ̀hẹ́n, tí wọ́n padà lọ bá wọn tó ń bá tójú dídó dójú kú o. Gbogbo ibi tí ìwò wà lára wọn kọ́ tí o kò bọ̀, àwọn oko, àwọn ẹ̀wọ̀n, àwọn oko Haúsá yẹn, àwọn oko tó ti ní làpálàpá, kọ́ tó lé ayé wọn pa, kọ́ ṣẹ̀ wá kó wọn lọ sí prison. So tó bá tún lé ayé wọn wá, ẹ ó fi ikú ọmọ yọ Davido. Ó ní career Davido, ó ní career Davido ó wọ mi bí ọmọ ẹ̀ ṣe wọ omi. Ah, ọmọ Yorùbá dẹ̀ ni o, ṣé ń rí o, ọmọ Yorùbá ni o. Ó lọ kọ rubbish yẹn fún Yorùbá ẹgbẹ́ ẹ̀, ó lọ kọ rubbish yẹn fún Yorùbá ẹgbẹ́ ẹ̀. Àwọn ọmọ òṣà, àwọn ọmọ òfún ọmọ kọ́tàn kí n kọ́ ń sìn wọ́n mọ nǹkan tán kí n kọ́ ń sìn. Wọ́n kàn lè dé máa kún nǹkan tó bá kàn ti rí èèyàn tó post èèyàn tán like báyìí, àwọn onílara, àwọn ọmọ òṣì, àwọn ọmọ òfò, àwọn ọmọ ìyà. Ẹ̀dẹ̀ wo bí nǹkan náà ṣe rí. Ó ní lipstick dúdú, ẹ̀rọ ọpọ́n orí ẹ̀, ojú ẹ̀ ló dàbí ojú ọ̀bọ Ìdànrè lè ṣe ọmọ. Àwọn follower Gistlover nìyẹn. Gistlover òṣì yẹn náà, òun náà ló jẹ́ kán hate Davido, tó bẹ̀rẹ̀ sí ní blog nǹkan burúkú nípa ọmọ ọlọ́mọ. Tó bá ti dorí favourite tiwọn, ó dorí tiwọn, ààrí blog ẹ̀ ń bẹ̀. Tó bá ti dorí àwọn successful bá wọn máa blog, kò sí nǹkan tí ò blog nípa Davido. Ṣùgbọ́n náà ló gbé fídíò Davido bọ́ síta.
Níbi tó wà tí girlfriend ẹ̀ ti ń ṣe kinní kan, ó dorí títí wọn, wọ́n ń cover ẹ̀, títí wọn ló dáa, ṣùgbọ́n ó dorí tọmọ ọlọ́mọ kò dáa. Wọ́n á subject àwọn ọmọ ọlọ́mọ sí public ridicule, wọ́n á subject wọn fún public bully, ṣùgbọ́n tó bá dorí títí wọn, ajá wọn mọ́ tiẹ̀ fún lọ́mú, wọ́n á mú, wọ́n á máa protect wọn, wọ́n á máa promote tiwọn. Èyí tó bá jọmọ́ tiwọn, wọ́n á máa promote ẹ̀, wọ́n á gbé sórí bíi gálà, wọ́n á máa kiri ẹ̀ kiri, táwọn ọmọ òfò bá wọn máa kiri. Á wá dorí ọmọ ọlọ́mọ tó fẹ́ ba tiẹ̀ jẹ́, wọ́n á subject àwọn yẹn sí defamation of character. Ọ̀nà àbá tí gbogbo yín jẹ́, àwọn ọmọ òfò, àwọn ọmọ òṣà, àwọn ọmọ ìyá, àwọn ọmọ olórí burúkú. Màmí, ẹ kalẹ́ mà. Mọ́mí, mọ́mí, ẹ kalẹ́ mà. Abẹ́ ẹ̀rọ ọmọ yìí ni. I think it's high time Yèyé Mesho started picking them up to like this one. Táwọn máa pick èèyàn bíi márùn lórí TikTok, tó pick márùn lórí Facebook, tó pick márùn lórí Instagram, táwọn máa pick wọn, gbogbo wọn máa súra kì. This is how social media will be regulated. This is how social media will. It's only in Nigeria I see that they use social media to bully. America báyìí, mi ò rò bí àwọn allow, because wọ́n gbogbo èèyàn kọ́ lára ẹ̀ gba bully, gbogbo èèyàn kọ́ lára ẹ̀ gbà. Do you know how many people that they have tí wọ́n ti kú in silence lórí ọ̀rọ̀ bullying, lórí ọ̀rọ̀ bullying? Ní péjì olórí burúkú kan wá síra ẹ̀ lẹ̀, ó pera ẹ̀ ní the king of bully, ó bẹ̀rẹ̀ sí ní defame àwọn public figure, gbogbo àwọn èèyàn tó ti gánú ayé. Èèyàn lóníkìtì tí ń ta, èèyàn lóníkìtì tí ń bàjẹ́, máa ṣòfò ni, èpè ló máa pa yín, ẹ̀yin ọmọ òṣè, ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ ìrankíran, olórí burúkú, àwọn ọmọ akótilétà, àwọn ọmọ asiniwáyé, àwọn ọmọ ìyà, àwọn ọmọ tó láṣọ rẹ lórí ikọ̀ tó rí ẹwé lè sìn. Ó pẹ́ ẹ̀ láríkẹ́, àríkẹ́ ìwọ tó yẹ pé àríbanújẹ́, àríṣòfò dànù, àrísunkún, òun wọn kò síbi kankan tó ti ń kẹ́ ẹ rárá. Ó ń pẹ́ kí Davido tó kó tó ti ìyá ẹ̀ mọ́, ó yẹ kó lọ gbé ìyá ẹ̀ pẹ̀lú ìyá òṣì tó bí ẹ tí ò dúró kọ ẹ̀ yẹn, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní torí burúkú níta. Ó yẹ kó lọ gbé ìyá ẹ̀ mọ́ ni, kó gbé àwọn àbúrò ẹ̀ mọ́. Davido, jọ torí ọlọ́mọ bàbá olówó, kò ní bàjẹ́ fún ẹ. Ìjọba mi, lọ gbé ìyá ẹ̀, ìyá òṣì tóbi tí ò kọ́, lọ gbé ìyá ẹ̀ mọ́. Tó bá ti gbé ìyá ẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ pé yes, you are a Davido, but for now you are a David. Lọ gbé ìyá ẹ̀. Ẹ jẹ́ wá máa lọ, ẹ jẹ́ wá máa lọ. Ah, so I need to go. Tomorrow is Florida birthday. Let's go and prepare. Eh, our beautiful princess, youngest CEO, the CEO of California Paradise City, Florida. I think Florida will be 4 tomorrow, àbí 5. Ṣé 4 ló ń fẹ́ pé àbí 5? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí. Is Florida going to be 4 or 5? No, Nigeria na lawless country. It's not lawless country o. Ẹjọ́ òṣìṣẹ́ lawless country. Ṣé ìgbà tí Davido lọ gbé olórí burúkú ìṣó jẹ́ lawless? Kì í ṣe lawless o. Ọdún náà is still lawless because irú page Gistlover yẹn, ó yẹ kí àwọn gọ́ọ̀mẹ̀ntì ti track ẹni tó wà níbẹ̀ kan ti gbé wálẹ̀, because the page is making the Nigerian youth to be constituting nuisance. It's making Nigerian youth to be constituting nuisance. Wow, Florida will be 5. 5 or 4, ẹnìkan ní 4, ẹnìkan ní 5. Èwo la fẹ́ gbàgbọ́ báyìí? Àti 5 àti 4. Ọlọ́run á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Florida wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run. So tomorrow is our beautiful baby girl. Ah, ọjọ́ náà rè bí àná. Ah, ọjọ́ náà rè bí àná nígbà tó bí ọmọ yìí. Ní eléyìí ṣámúgà, eléyìí kọ̀wé, eléyìí ikú ló bọ́ta ló ní mi ò rọ́mọ jẹ, bisikíìtì lè máa ta ọmọ mi ń jẹ. Olórí burúkú, àìṣe èèyàn, àwọn olófò, àwọn ọmọ òfò, àwọn olórí burúkú, àwọn ọmọ tó ní ìyá rẹ̀, àwọn olùṣe olórí burúkú, àwáyé wá ṣòfò dànù, àwáyé wá pasán. Lọ́jọ́ náà rèé bí àná, ìjọ tó bí ọmọ yẹn báyìí, tó bí sáyé la gbọ́, mi ò róúnjẹ jẹ, bisikíìtì mo ń jẹ pẹ̀lú àwọn èèyàn. Ló ní kó lọ bímọ, èèyàn ló ní o bímọ kó má rí bàbá fún wọn. Olórí burúkú àṣèré, òun ló gbé adébi tá wà lẹ́nu. Irinṣẹ́ ìṣù, irinṣẹ́ ẹrú wọn wá sí ni wáyé. Ọmọlábèrè yín la rí àwọn eléyìí ṣọ́fẹ́ẹ̀lì, eyín ẹ̀ dàbí eyín square square square. Ṣé square ni àbí square square? Ẹ ti mọ̀ ọ̀kẹ́rẹ́.
Ṣé ti mọ̀ Kẹ́rẹ́? Ẹ́ òun ló.